Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó fààyè gba gbogbo ẹ̀sìn, ìwé òfin Nàìjíríà fún àwọn ọmọ Nàìjíríà ní òmìnira láti ṣe ẹ̀sìn wọn gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ọmọnìyàn wọn nípa ṣíṣe ọ̀kan nínú àwọn ẹ̀sìn pàtàkì mẹ́ta, ìyẹn ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn Islam àti ẹ̀sìn àbáláyé. Àpérò ọdọọdún ti 2025 láti fi ọ̀wọ̀ fún Ifá ní Ìyẹ́sí, ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn fa àwọn ẹlẹ́sìn àbáláyé tí wọ́n péjọ láti ṣe ayẹyẹ, láti yọ̀ àti láti bá ara wọn ṣe. Àwọn àlejò bíi Òdòdó ti Ìjẹ̀dòdò, Ọba Abu Jẹ̀lílì Àyìndé àti àwọn mìíràn gba àwọn ọmọ Nàìjíríà níyànjú láti gbé àṣà àti ẹ̀sìn àbáláyé lárugẹ fún ìdáhùn sí àdúrà wọn.
Atọ́nisọ́nà ni àtúnrí ẹni tí ò sunwọ̀n ṣe. Bí a bá dífá òtòdó òun ni àwọn baba ńlá wa ti ń ṣe láti gbà wáṣẹ. Tí nǹkan bá rú wọn lójú, wọn gbé fá kanlẹ̀, wọn ní kí wọ́n wá dífá fún wọn.
Ó ń tọ́jú àwọn èèyàn gidi gan-an. Bó dẹ̀ ṣe gbéṣẹ́ yẹn lọ́wọ́, ó ń ṣàánú pẹ̀lú ẹ̀. Kì kò fi ṣe pé láńgbájá yìí kò mówó wá, mi ò ní dá lóhùn.
Nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò rẹ̀, ẹni tó ń ṣe ayẹyẹ, ẹni tó tún jẹ́ olùdásílẹ̀ Ilé-ìwòsàn Ajífifáṣọlá ní Ìyẹ́sí Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn, Olóyè Fádàrẹ Akínlẹ́yẹ àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ sọ pé agbára òògùn ìbílẹ̀ nínú ìwòsàn ṣe pàtàkì.
Èèyàn tó bá ṣòótọ́ ìmọ̀lẹ̀ máa ń gbè lórí iṣẹ́ tó bá ń ṣe, ẹ ká máa ṣòótọ́ pẹ̀lú ẹ̀ kí nǹkan yẹn kó lè máa gbé èèyàn. So àwọn ọmọ aráyé kẹ̀dẹ̀rẹ̀ àtàwọn ọmọ ìlú, òótọ́ náà ló máa ń lékè, ká máa ṣòótọ́, káyé ṣe àgàbàǹgebè.
Ó máa ń ṣe nǹkan dáadáa fún wa, ó máa ń pèsè fún wa, a máa ń gbé nǹkan tó dáa ṣe, kò kí ifá kì í tàn wá jẹ. Ọkọ mi jẹ́ èèyàn tó dáa tó sì máa ń ṣàánú fáwọn èèyàn.
Àwọn àlejò ní púpọ̀ láti jẹ àti mu látọwọ́ ẹni tó ń ṣe ayẹyẹ náà bí wọ́n ṣe fẹsẹ̀ rajó.
Ẹ wá ká lọ ẹgbẹ́kú èrè mẹ́kùn.